An entertaining channel. Keep watching, keep sharing, and comment where necessary. Thank you. Yoruba TV 247.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, nítorí lónìí àtúnjọ gbádùn ara wa tó bóyìnbó ṣe ń gbádùn tí ẹ. Bàbá mi, ọ̀rọ̀ tí mo fẹ́ ká jọ gbé yẹ̀wò lónìí, àwọn ọ̀rọ̀ bíi méjì kan ni. Lákọ̀ọ́kọ́ náà, ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, awuyewuye kan ń ṣẹlẹ̀ báyìí lórí ọ̀rọ̀ gbajúgbajà olórin ẹ̀mí, ìyá wa Tọ́pẹ́ Àlàbí. Láìpẹ́ yìí wọ́n ṣe ìgbéyàwó fún ọmọ wọn, Ayọ̀míkún lórúkọ ọmọ náà, tó dẹ̀ jẹ́ wípé ìgbéyàwó yìí ó lọ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn ló péjọ síbẹ̀. Àmọ́ ó ní nǹkan kan tí ó mú kí gbogbo àwọn èèyàn wá máa sọ̀rọ̀. Mo fẹ́ mọ ìwòye yín lórí àwọn nǹkan báyìí. Á gbé bí ìbéèrè bíi méjì mẹ́ta yẹ̀wò lórí ọ̀rọ̀ ìgbéyàwó Ayọ̀míkún. Bàbá tó bí ọmọdé yìí gangan, bàbá tó bí kò sí níbi ìgbéyàwó náà. Ọ̀rọ̀ wa diṣu atayanyan lórí ayélujára tó jẹ́ pé gbogbo èèyàn sọ pé, "Ah, kí ló lè fà á tí bàbá ọmọ tó bímọ gangan tó wà láyé tí ó wá fi jẹ́ wípé bàbá oníbàbá ló ṣe bàbá ọmọ náà níjọ́ ìgbéyàwó?" Bàbá, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ìwòye yín? Ṣé ká sọ wípé n tó tọ̀nà ni arábìnrin tó jẹ́ ajínrere gbajúgbajà olórin ẹ̀mí ṣe?
Ẹ ṣé, olóòtú. Question kan ṣo tó béèrè yìí, ó ṣeé ṣe kó jáde sí ìdáhùn 10, nítorí pé bí nǹkan kan ò bá ṣe, tí nǹkan kan ò bá fa gbùrù, gbùrù ní kò ní fagbó.
Fagbó.
Ó possible tí ẹ bá padà ṣèwádìí, ó ṣeé ṣe ká rí wípé inú ló bí arábìnrin yẹn.
Inú bíbí.
Bẹ́ẹ̀ ni, bóyá as a result of àwọn nǹkan kan tí ó ti ṣẹlẹ̀ láàárín òun àti bàbá ọmọ yẹn sẹ́yìn. No matter whatever the case may be, bí a bá wò lọ sáà, ó ṣeé ṣe kí bàbá má ṣe responsibility ẹ̀ lórí ọmọ, kó má carry out all the necessary responsibility lórí ìyá fúnra ẹ̀ nígbà tí ó wà nínú oyún tàbí tí ó bí ọmọ. Ẹ mọ̀ pé nísìnyí àgbà òṣìkà ló máa gbọ́ tẹnu ẹnìkan dá ẹjọ́. Kò sẹ́ni tó mọ̀ ohun tí bàbá ọmọ yẹn ń sọ lọ́wọ́lọ́wọ́. Ṣó hàn sí yín, olóòtú? Tí ò bá tí hàn sí yín, a ò lè dá lẹ́jọ́.
A lè dá arábìnrin náà
Arábìnrin lẹ́jọ́. Tó bá hàn sí wa gedegbe nísìn, just like you said that àwọn èèyàn sọ pé, "Ah, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ níwọ̀n ìgbà tí bàbá ọmọ yẹn wà láyé." Ohun tí bàbá ọmọ sọ gangan òun ló matter most. Bóyá bàbá ọmọ fara mọ́, bóyá bàbá ọmọ rí wípé òun lòun wà at fault ní ti ṣe ìrìnàjò yẹn, tó jẹ́ pé pàápàá ọwọ́ ẹ̀bẹ̀ ló tún máa nà. You understand? Kò sẹ́ni tó mọ̀. Ìyẹn bí ìwòye tèmi ṣe rí ní bí mo ṣe ń gbọ́ yìí nìyẹn. Now, tó bá wá bùn wípé kò rí bẹ́ẹ̀, tí kìí ṣe pé bóyá bàbá ọmọ ló ń ṣe àṣìṣe tàbí tó neglect ọmọ yẹn, tó kọ̀ sílẹ̀ fún ìránṣẹ́bìnrin yẹn tí tó fi wò ó, tó fi dàgbà dé level tó wà yìí, I can say wípé tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, in one way or the other, all right, in the other way round, all wrong as a Christian. Torí pé èmi máa wò from the spirituality area of life kí n tó wá padà wá sí physical.
Ó dáa.
Spiritual area ni wípé bàbá àti ìyá, ní ìgbà tí wọ́n pàdéra wọn, wọn ò build the foundation wọn dáadáa. Ìyẹn ló máa mú mi lọ sínú ìwé Psalm 11 verse 3 tó sọ wípé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí hà ní olódodo yóò ṣe?
Yóò ṣe.
No matter nígbà tí ìpìlẹ̀ wọn, àjọṣepọ̀ àwọn méjèèjì, tí ìpìlẹ̀ yẹn bá ti lọ ní kọ́ńkọ́ sínú, Ó máa affect ìpele ìpele ìrìn àjò ìdàgbàsókè ọmọ yẹn. Tàkọ́kọ́ lẹ rí yìí, ó sì ṣeéṣe kó má jẹ́ àkọ́kọ́, káwọn kan ti kọjá, bóyá ibi ìṣe naming, I mean, birthday fọ́mọ, you understand, tọmọ ti máa need attention bàbá láti rẹ́rìn sí nìkan, tọmọ yẹn ò ní rí, tó wà deprived. Ok, ó possible kó rí bẹ́ẹ̀. Ó sì tún ṣeé ṣe kó jẹ́ wípé ìpìlẹ̀ yẹn, níwọ̀n ọ̀gbà tó ti ṣe kó ṣe kí ni, kó solid, kò sígbà tí ò ní affect ọmọ yẹn ní ìpele gbé òye sọ, àwọn máa affect ọmọ yẹn lọ ní ìpele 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 ìpele. Bí ìránṣẹ́bìnrin gbajúgbajà olórin wa tí ò bá sí nínú ìkíyèsára, kó wà nínú ẹ̀mí, kó má tó fa ègún bàbá sórí ìrìn àjò ọmọ yẹn. Olóòtú, kó má fa kíni, kó má fa wàhálà àti ìdààmú míì sínú ayé ọmọ yẹn, because there is no one like mother to me. Èmi wá sọ pé there is no one like father to me. Hey. No matter how cool he may be, I travel over land and I travel over sea. No one ló máa jẹ́ bàbá fún mi. Olóòtú, and that is how it is. Nítorí wípé kí ni, bàbá ni bàbá ń jẹ́. Kò sí màá ṣe bàbá fún ẹ, kò lè dàbí kí ni o.
Kò lè dàbí bàbá.
Náà tó ń kó bá wá wrong níbẹ̀ yẹn, kì í ṣe ti madam láti fi law into her own hand. Ó bá mi tọ́jú ọmọ yìí, ó mọ ìdàgbàsókè ẹ̀, ó ráṣọ fún, ó ṣe òrán léwé, ó ṣe, so therefore mi ò lè jẹ́ kó jókòó bẹ̀, is the wrong thing bí onígbàgbọ́. Bó bá jẹ́ pé bàbá yìí ti kú sí tí kò sí alive, it would have been another thing entirely. Lẹ́nu ọjọ́ mẹ́ta kan, ẹ̀gbọ́n mi ṣe aláìsí, ìyàwó ẹ̀ ti kúrò nílé yẹn kẹ́gbọ́n mi tó kú. Ẹ̀gbọ́n mi rèé.
Bàbá gbẹ́kẹ̀.
Bàbá gbẹ́kẹ̀. Nígbà tí ọmọ wọn fẹ́ ṣe marriage, ìyàwó wọn tó bí ọmọ yẹn tó ti kúrò lábẹ́ òrùlé ẹ̀gbọ́n mi, ó láti pè mí lórí fóònù pé, "Daddy." Mo ní, "Ma, ìyá mi, ẹ máa pè mí lẹ́nìí." Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣé kò sí? Ó ní kó má bàa sí ni. Ó lọ́mọ yẹn fẹ́ ṣègbéyàwó, kò sì sí bá ṣe fẹ́ ṣe sọ́tún sósì. Bàbá ni bàbá ń jẹ́, ẹ̀yin sì lẹ́kọ̀ọ́ fún bíi bàbá. Òun la ṣe ní ká fi tó yín létí. Ìgbà wo ni ká Ká dá sílẹ̀, ká mọ́jọ́?
Ká mú.
Wọ́n bá béèrè, wọ́n ti wá realize pé màmá ti forí fún ibi tí Orí yẹ.
Orí yẹ.
Lẹ́sẹ̀kẹsẹ̀ mo dìde, ẹ́ mo sọ fún wọn ìgbà báyìí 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 ni kàn ṣe. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. Nígbà tí táwọn kò tó fẹ́ ṣe bí mo ṣe dìde nìyẹn, mo lọ ṣe bàbá fọ́mọ mi. Ṣe understand? And ọmọdé ìyá yìí bá jẹ́ kó jẹ́ wípé ọmọ yìí ló máa take a decision fúnra ẹ̀. Kò sí, the mother cannot take a decision for her. Tó bá take any decision for her, it's a wrong decision. Hello? Tó bá take a decision for ọmọ yìí, it's a wrong decision. Nítorí pé kí ni, ìpele ìpele nínú ìrìn àjò ìfà adé level kan, adé level kan tó máa nídìí bàbá yìí. Àdìtú lọ̀rọ̀ Ọlọ́run o. Ọ̀rọ̀ Ọlọ́run Celestial ní, "The ways of God are mysterious to accomplish his works. His way no man can determine, unsearchable they are." Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwa tó gbólúwa gbọ́, a kì í yóò pòfo láyé. Nígbà mìíràn, ó ṣeé ṣe kí Ọlọ́run yí kan wípé wá ibi tá a fi ń sorí, a kì í fi tẹ̀lẹ̀, tó máa di pé ọmọ ìyá bẹ̀rẹ̀ sí wá bàbá kiri. Nígbà tí ìyá bá ti wá ṣe kíni, tó ti bà ìrìn àjò jẹ́ láti ìbẹ̀rẹ̀, tó ń jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn láti ìbẹ̀rẹ̀ ayé wá, tó jẹ́ kó affect ọmọ ẹ, kò sígbà tí bàbá ò ní sọ pé mi ò mọ̀ ń pa ẹ̀ mo sorry, I disown you, get out of my what, of my sight. Ọlọ́run má jẹ́ àríbi.
Bó ṣe rí nìyẹn. Now, nígbà tí ìṣù bá wáyé báyìí, ọgbọ́n lèèyàn máa fi ń tó. Ìyá wa ìbá ṣe kí ni, ìbá kọ́kọ́ fọwọ́ wọnú sílẹ̀, kó fi ẹ̀jẹ̀ sínú, kó tutọ́ funfun. Ẹ́ ó ṣeé ṣe kó ti lọ fẹjọ́ arákùnrin yìí nígbà tó ṣẹ́ tó fẹ́ fi ń lẹ̀, kó ti lọ fẹ́ sọ àwọn ẹbí, kí àwọn ẹbí má dá sí i. Bóyá òun ló fà á ní òṣèlè ké gbàjarè lọ sọ́dọ̀ ẹbí pé wá, ọmọ yìí fẹ́ ṣe kí ni, Ó fẹ́ ṣe wé.
Mo fẹ́ ṣe.
Kò possible kí obìnrin ṣe kó ṣe bò náà bí ọmọ. So bí madam ò bá rẹ ni tí ò bá ní good lawyer tó lè, àbí adviser àbí counselor tó lè counsel ẹ̀ dáadáa, ah, ohun tó kù díẹ̀ káàtó ni o. Báwọn èèyàn bá wá kí ló pé tó bá assault ẹ̀ tàbí tó ń blame ẹ̀, ó indicate pé wọ́n rí as a corporate ni wọ́n ṣe ń ṣe kíni, ni wọ́n ṣe ń di ẹnu èébú kọ́ nínú ìtìṣe ìrìnàjò náà, olóòtú.
Ṣé ó ṣeé ṣe nílẹ̀ Yorùbá tá a wà yìí, gẹ́gẹ́ bí àgbà tẹ́ ẹ jẹ́ àti ìrírí tẹ́ ẹ ti ní, kí ìyá tàbí àwọn kankan ṣí ojú ọmọ lára òbí kan wípé o ò gbọ́dọ̀ mọ ilé, o ò gbọ́dọ̀ mọ ilé?
Ó ṣeé ṣe, torí pé Bíbélì mi sọ pé ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ìkà ló wà ní èyí ṣe kí ni ẹnu ọ̀nà ògo. Hello? Àwọn ẹni ìkà ń bẹ nínú ètí ṣe ẹnu ọ̀nà ògo. Ń ṣe ni ìwọ bí ènìyàn, bí ọ̀jọ̀gbọ́n àti bí ọmọ Ọlọ́run àyànfẹ́, kó o tó ṣílẹ̀kùn ògo ẹ, wọ̀tún kó wọ ẹ̀yìn wò, wọ ẹ̀yìn kó wọwọ́ òsì, kó wọlẹ̀, kó wòkè, bóyá ara ẹni tó ṣe kí ni tó ń ṣọ́ ẹ, nítorí pé kí ni ọmọ aráyá fẹ́ ká jẹun, ṣùgbọ́n wọn ò fẹ́ ká yó. Wọ́n fẹ́ kó wọṣọ, ṣùgbọ́n kó fi ẹ́ ṣe yẹ̀yẹ́ lórí ẹ̀ ní òrárá lé ẹ. Ó bá ti ra da àwọn ẹ̀, ó ti ra up NEPA, ó ti kó up NEPA wọ̀, àbí nígbà tó dé wà ní àkísà wọn ò rí. So ó ṣeé ṣe ohun tó ti ṣẹlẹ̀ ní sàkání mi rí ni ní question tá ìbẹ̀rẹ̀ yẹn, olóòtú.
Tó ti ṣẹlẹ̀ sí yín rí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà wò, bàbá.
Bí bá máa sọ díẹ̀, it happens to my own mother.
Ìyá tó bí yín?
Bẹ́ẹ̀ ni. Màmá yẹn jẹ́ arẹwà, very pretty a woman, bí wọ́n ṣe ròyìn ẹ̀ fún wa. Ṣé ọ̀pá wa yóò tí ì síbẹ̀? Màmá lọ pọnmi lódò ni lọ́kọ tó fẹ́ wọn tó ṣe kí ni, ó jí wọn gbé.
Ọkọ tí wọ́n fẹ́?
Bẹ́ẹ̀, tó fẹ́ wọn.
Ó jíjí ló jí wọn gbé?
Ó jí wọn gbé pé wàá arẹwà rèé.
Kábíyèsí.
Ńgbà tó gbé dé ìlú tiwọn, ló wá sọ fún kábíyèsí wọn. Kábíyèsí bá gbé ọ̀pá àṣẹ, ó bá fi ránṣẹ́ sí àwọn kábíyèsí ti ìlú ìyá mi. Hello? Now, wọ́n á ránṣẹ́ pé à a ti rí òdòdó yín o, báyìí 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 o, ẹ a ti gbé o. So at the end of the day, kí ni wọ́n ṣe? Mo rò pé wọ́n gbà fúnra wọn, wọ́n ṣègbéyàwó, wọ́n ṣe gbogbo nǹkan. Now, nígbà tí wọ́n wá ń gbé ìgbé ayé wọn lọ, wọ́n ti kọ́lé, wọ́n ti kọ́ pẹ̀tẹ́sì. Màmá mi ti bí kìíní, ó ti bí kejì ọkùnrin, being the first born and second born of my mom. Now, mo rò pé ohun tó tẹ̀lé ni wípé ẹ̀gbọ́n ọkọ yìí wá ṣaláìsí lẹ́kọ̀ọ́. Wọ́n wá ṣe kí ni, ìyàwó wá padà wá sílé. Ohun tó máa follow ẹ̀ òun ni pé ìyàwó tí ó fẹ́, tí ẹ̀gbọ́n fẹ́, ó bá ní àbúrò lòun máa fẹ́. Wọ́n dẹ̀ ṣú lópó fún ìyẹn ọkọ ìyá mi tó bí àwọn ẹ̀gbọ́n mi méjì yẹn. Now they were now living in that house. Ngbà tó yá, ìyá lòun ò kí ń bá ènìyàn obìnrin míì dó ọkọ, pé òun láti lé ìyá mi kúrò ńbẹ̀.
And ó sọ lẹ́rọ̀, ó sọ lélẹ̀, wọ́n dá wọ́n dájà. Màmá mi ò wo bẹ̀. Nínú body language obìnrin yẹn, kò fẹ́ kí ìyá mi gbélé yẹn mọ́. Ó dẹ̀ ṣe kí ni ẹ mọ̀, àwọn tó bá ti mọ bá ṣe mú kan mọ́ méjì, wọ́n láti gba ọ̀nà ìbòrú. Ó gbọ́dọ̀ ìbòrú yọ. Along the line, ó wá di ogun. Now, mo rò pé obìnrin yẹn láti ṣe kinní kan, ó láti lọ gbé, ó liaise pẹ̀lú ìyá tiẹ̀, wọ́n lọ gbé odindi ẹran, wọ́n wá rí mọ́lẹ̀ ní ètí ṣe agbára náà pé bẹ̀ bẹ́ẹ̀ ọkọ lé síwájú, wọ́n kọ́ èyí tó kù rẹ̀, so wọ́n wá fà yìí sáà, wọ́n wá àárín méjì yẹn, wọ́n dẹ̀ rí odindi ẹran mọ́bẹ̀.
Kábíyèsí Elédùmarè.
Ọjọ́ kẹta ni obìnrin yẹn wá pè màmá mi pé it's either you leave this house or you lose your two sons. Wọ́n tó lè yẹ mi kúrò bẹ̀ nìyẹn o. Ìyá mi sá ní tefetefe pé ẹ irú eléyìí tó wà láyé, ó sáfẹ́ mi ẹ̀. Now, mo á fẹ́ wá sí eré àbí tó kàn sí question tó béèrè. Àwọn ẹ̀gbọ́n mi á lọ máa wo màmá mi níbi tó wà lọ́dọ̀ ìyá ẹ̀. It's a stone throw, kò jìnnà síra wọn. Ó tún yá, màmá yìí tún pe bàbá wọn pé àwọn ọmọ yìí sì ń lọ wò ìyá wọn.
Ìyá wọn o.
Jẹ́ ká ṣe kinní kan, ká da sí wọn lójú.
Ká ṣíjú wọn.
Ká ṣíjú wọn kúrò lára ìyá wọn.
Kábíyèsí Elédùmarè.
Ayé nìyẹn.
Ayé wà lóòótọ́.
Ayé wa. Olóòtú, wọn tí mo ń sọ fún ẹ yìí, tí Ọlọ́run ò bá ṣe mí ní wòlíì, kò ní ká lójú àwọn ẹ̀gbọ́n mi títí dọ̀la. Ọmọ pé wọn ò tí ì bí mi nígbà tá à ń sọ yìí, they were still very young. Wọ́n sì kéré nígbà yẹn. Màmá yẹn ò tí ì, ìyá mi ò tí ì lérò pé òun tẹ̀fẹ́ lọ fọ́kọ̀ mi. Now, I was made to understand wípé màmá mi náà wá béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tẹ́ ẹ̀ wá sọ́dọ̀ mi láti jẹ́ta. Ó ní ìyàwó bàbá wọn, ó gbé bàbá kan wá tó kó kinní kan wá sórí ọlọ, wọ́n ní káwọn lọ, wọ́n dẹ̀ pé ọfọ̀ sí pé ọwọ́ kinní kan ló fi ń ṣe kinní kan síra ẹ̀, pé káwọn lọ. Ó lóun lọ, ẹ̀gbọ́n àgbà ó lóun lọ tòun, wọ́n fi jágbẹ́rẹ́, wọ́n jágbẹ́rẹ́ sí lójú, gbẹ́rẹ́ yẹn wà lójú ẹ̀gbọ́n mi dọ́là. Ìkejì, ẹ̀gbọ́n mi kejì yẹn stubborn. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tún gbàdúrà fún wọn lẹ́ni pé kí Ọlọ́run bá mi dẹlẹ̀ fún wọn, kí Olúwa bá mi fi ọ̀run kẹ́ wọn.
Àmín, wọ́n ti jọ́.
Wọ́n ti jẹ́ Ọlọ́run nípè. So ẹ̀gbọ́n yẹn ní nígbà tó ń lọ tòun, he told me, wọ́n ní nígbà tó ń lọ tòun lọ́wọ́lọ́wọ́, òun bu yẹ̀pẹ̀, òun dà sí. Nígbà tí wọ́n wo òun, òun sáré bu yẹ̀pẹ̀, òun dà sí, òun lọ pẹ̀lú ẹ̀.
Ìyẹn ò lè ṣiṣẹ́.
Wọ́n fi já gbẹ́rẹ́ sí òun náà lójú. Now, nígbà tí mo máa gbọ́n, tí mo mọ̀ wọ́n ní ókè, ńgbà tó yá, wọn wá lọ sọ́dọ̀ màmá mi mọ́. Kìíní yẹn mo rò pé ó ràn wọ́n. They couldn't go to see my mom again. Ó tí mo sọ is a serious adventure. Ohun tó tẹ̀lé ni wípé màmá mi wá ní okay, come stay, èyí tó máa tún máa síjú lé wọn láti tó máa tún lọ pa wọ́n mọ̀ ń lọ́wọ́, kí wọ́n stay back.
Tó kú dúró.
Òun ni wọ́n ṣe stay back because they were still very young as at the period. Okay, nígbà tí màmá dẹ̀ dúró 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 dúró, after due consideration, wọ́n láti get married to my own father. Nígbà tó ń fẹ́ bàbá mi tán ni wọ́n wá bẹ̀rẹ̀ sí bí àwa táwa náà wá bẹ̀rẹ̀ sí ń dàgbà. A kò find out wípé àwọn ẹ̀gbọ́n mi ò kí ń wá màmá mi. Màmá dẹ̀ láwọn ọmọ méjì tó jẹ́ ẹ̀gbọ́n fún wa. We didn't see them, not until one day, èmi àti sister mi, àwọn inquisitive, a gbọ́dọ̀ wá wọn rí.
Lè bá wá wọn lọ.
Làbá wa wọn lọ. Now we got to see them. We saw them. Àwọn fúnra wọn ò mọ story tó máa fún wa. The only thing tó kàn ní gbọ́ ní ìyá wa sá fún wọn lẹ̀.
Ní tó sọ fún wọn.
Ohun táwọn sọ fún wa ni, ohun táwọn ẹ̀gbọ́n mi tí mo lọ dolóògbé yẹn sọ fún mi nìyẹn. Ó ní ìyá wa sá fún àwọn lẹ̀ lọ. Ọjọ́ ta tẹ̀ lọ kí wọn, a lọ síbẹ̀ lọ́jọ́ ọdún. They were eating bread and sardine pẹ̀lú women friend wọn gbà yẹn, ẹni tó padà di ìyàwó fún tó fẹ́. Wọ́n ní iṣẹ́ ìgbà tàǹtí mi rí sí pé màmá wa fà wọ́n lẹ̀ Lọ́jọ́ ọdún tí ẹ kún gún iyán kan sí ọbẹ̀ ẹ̀fọ́ fún wọn pé wọ́n ṣe kí ni, wọ́n fà wọ́n là búrẹ́dì làwọn jẹ àti sardine. So àwọn kan, ohun tó wà lẹ́yìn ẹ̀fà ojú èjì lọ. Ìgbà tí mo máa tó rí pé this is not normal, ó máa affect àwọn méjèèjì somehow, ni mo tó bẹ̀rẹ̀ àdúrà bíi wòlíì. Olúwa, kí ni kí n ṣe? Ọlọ́run ní ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Olóòtú, ó lọ fà á.
Àṣírí wà nù ayé.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́ ń ṣàánú lórí ọ̀rọ̀ ti ìyá wa. Ọlọ́run ló gbogbo ohun tó ṣókùnkùn lójú àwọn èèyàn, kedere ni. Ẹ já kò ń bẹ̀, ẹ já lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ já sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́, pẹ̀lú bí gbogbo nǹkan ti rí yìí, tó fi wá jẹ́ wípé àwọn èèyàn tó ti ń pè báyìí pé irú bí ààrẹ Tinubu bí wọ́n ṣe call fún emergency ní Rivers, wípé kí wọ́n call fún emergency state, kan declare state of emergency náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bàbá, ṣé ẹ rò pé ó tó bẹ́ẹ̀ àbí nǹkan tó yẹ ni?
Ẹ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, bá a bá la wò ó ní àìbìkítà, adógunjàlú.
Adógunjàlú.
Yeah, torí pé ohun tẹ́ ẹ rí tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn àti èyí tó ṣẹlẹ̀ lóńdó, ohun tó lágbára ni. Fúlàní, wọ́n lè fi ọdún 32 years kó fi plan conquest to conquer you. Wọ́n dẹ̀ máa bá ẹ wọlé, wọ́n máa bá ẹ jáde, wọ́n máa bá ẹ jẹ, wọ́n máa bá ẹ mú. Bọ̀ ọjọ́ tó máa ṣe kí ni, tó máa yí Júdà sí ẹ, you will find it difficult to believe, but these are the people pé sáwọn èèyàn lè ṣerú nǹkan báyìí. That's exactly irú ìfihàn tọ́lọ́run fi hàn wá nípa àwọn Fúlàní nìyẹn. Tí ẹ bá sì wò láti ìbẹ̀rẹ̀ ayé wá, Usman Dan Fodio tó jẹ́ bàbá wọn, ó láwọn làwọn nílẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà as a whole. Then they have to do what? They have to possess it. Òun lè rí tó tàn títí dé ibi ìṣèjọba Buhari láti ìgbà yẹn wá dákòókò yìí, tó mú gbogbo nǹkan tó ń le kókókókókó. Nísìnyí, alàgbà Tinubu débẹ̀, ó fẹ́ ṣèwọ̀n tó lè ṣe, ó fẹ́ sa ipá, ṣùgbọ́n ṣe náà fẹ́ kó ṣe, wọn ò fẹ́ kó ṣe ṣe, wọn ò fẹ́ gbà fún òun lẹ ṣe rí tó ń fẹ́ sun kó má lè fi ẹ̀dọ̀ sórí òróró nínú tí ṣe ìrìnàjò ìjọba ẹ̀ yìí.
lórí
Mo lè ti jíṣẹ́ kan, ó ṣe ṣe kẹ́yìn olóòtú gbọ́ nígbà yẹn gbà tí mo jíṣẹ́ ní Àràbà TV bí ọdún 2.5 sí ó ti lọ sí 2.5 ń sìn, àwọn kò jù díẹ̀, tí mo ní Olúwa fi hàn mí wípé kí Tinubu ṣọ́ra fún El-Rufai nígbà yẹn lọ́n, pé Ọlọ́run sọ fún mi pé ó máa da ìjọba Tinubu rú tí ò bá ṣọ́ra fún. I thank God pé alàgbà bàbá Tinubu ṣe kí ni ó he had it and he hearkened to it. Ọgbọ́n, political wisdom ló fi bá bọ̀bọ̀ yẹn lò to the level today. Nísìnyí, mo gbọ́ pé tí ó ti darapọ̀ mọ́ àwọn SDP ibà, yes, SDP nísìnyí in a coalition. Now, question tó o béèrè yìí, state of emergency, wọ́n bá máa pè é bí ìbá ṣe pé àwọn tó sọ bẹ́ẹ̀ ni pé wọ́n rí nǹkan tójú òrírí ni. Tí a bá máa pè state of emergency, Maiduguri ní Borno, Borno ní ọ̀hún, Plateau ló yẹ kó ti pè é.
Níbi táwọn Boko Haram ti ń ṣọṣẹ́.
Wọ́n ti declare state of emergency. Irú èyí tó ṣẹlẹ̀ lóńdó sí àti èyí tí ṣe the true confession dágbọ́ lẹ́nu prince wa, olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re, tó ní gbogbo àwọn bandit ti ṣe kí ni, wọ́n ti ní settlement ní gbogbo aginjù ilẹ̀ Yorùbá, right right round. Irú bẹ̀ yẹn ló yẹ ká ti pe state of what? Of emergency sìn, kí àwa deploy àwọn ológun wa síbẹ̀ yẹn, sínú gbogbo aginjù wa, kó lè bá wa kọ́ òun ẹ̀, kó lé gbogbo àwọn àtọ̀húnrìn wa, àfi àfẹ̀mí ènìyàn ṣòfò yìí, kó ṣe kí ni, kó lé wọn kó níbẹ̀ ní kíákíá, kí àlàáfíà lè wáyé. Torí pé Ortom sọ kinní kan lọ́jọ́ yẹn kó tó dolóògbé, The Central Bank deputy governor, ó ní from what he heard from this bandit, wọ́n ní àwọn máa ṣe kí ni, wọ́n á stay sí oko, wọ́n á lé gbogbo àwọn tó wà lóko kúrò nínú oko sílé, wọ́n á ṣe wá bombard wọn gbọ́ ìlú. Ohun tó lè nìyẹn. Àṣírí tó tú yẹ bí àràbọ̀ràbọ̀ ni wọ́n pa fún, torí pé kí ni alàgbà yẹn máa sọ tó ọ̀rọ̀ lẹ́ o. Yorùbá àmì ilẹ̀ Nàìjíríà ìpèrè, wọn ò fún òótọ́ ọ̀rọ̀, wọn ò fún òótọ́ ọ̀rọ̀. Òun ló ń ṣẹlẹ̀ bọ̀ yìí o. They call it systemic killing. Systemic killing òun ni wọ́n ẹ̀rí 40 people, more than 40, wọ́n ní 42 people ni wọ́n pa lóńdó nígbà tó ń fọ́lù ìlú. Níbo náà ti wá? Tó wà láàrin wa ni? Tó bá wà láàrin wa, àti dá ojú wọn mọ̀, àti mọ̀ páwọn tó ṣẹlẹ̀. Èyí tó tún ṣẹlẹ̀ ní Ogun State ẹ̀, ní Ọ̀ṣun State yìí sì kò sẹ́yìn wọn o. More than 120 people wọ́n sọ pé wọ́n pa wọn, because nígbà tí mo ka article yẹn ní orí Phoenix, I was made to understand pé 120 lives were lost and houses were burnt. Ilé olówó iyebíye, dúkìá lọ́pọ̀lọpọ̀, wọ́n ṣe kí ni, wọ́n bọ́, wọ́n dáná sun wọ́n, wọ́n dẹ̀ ṣetán, wọ́n dẹ̀ sálọ. Títí dọ̀là sí a lè sọ pé àwọn tó ṣiṣẹ́ yìí àwọn rèé. So tó bá call for state of emergency, pé kó ń declare state of emergency, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, torí ohun tó ṣe kí ni, ohun tó ka ìlú láyà, ó ka gómìnà láyà, ó ka mùtúmùwà láyà. Kò sígbà tó ní ké gbàjáre sí òun làwọn èèyàn ń ṣe sí kí ni tó ṣe pariwo yẹn síta, olóòtú.
Bàbá wa, ẹ kò làákàyè. Ẹ jẹ́ wá tún gbé yín lọ bí tí ò ní jìnnà síbi tí ẹ dé yìí. Ọ̀rọ̀ Olúwo àti ọba Ọ̀ọ̀ni, mi ì mọ̀ bóyá ẹ gbọ́ pé Olúwo fi gbé bẹnu láìpẹ́ pé eré kí Ọ̀ọ̀ni lè yọ òun kúrò nípò ọba ṣáà ni Ọ̀ọ̀ni ń sá. Ẹ bàbá, kí ni ìwòye yín lórí àwọn ọ̀rọ̀ nípa Olúwo, gbogbo ohun tó Olúwo ń ṣe nílẹ̀ Yorùbá?
Olóòtú, òtítọ́ ò ní ká má sọ̀rọ̀. Olúwo ò ṣe dáa.
Olúwo ò ṣe dáadáa.
Kò ṣe dáa tó.
Ẹ ṣáà wò.
Nítorí pé ẹ wo àsìkò tí Usman Dan Fodio tó ti gba ilẹ̀ Ìlọrin, Kwara State mọ́ Yorùbá lọ́wọ́ nígbà ayé Àfọ̀njá.
Àfọ̀njá.
Ṣé kò yẹ kọ́mọ Yorùbá ti kíyèsára? Ló ṣẹ̀ṣẹ̀ wá ṣe tó wá gbé Fúlàní níyàwó, ọmọ tó bá ń bí ńkọ́? Ṣé kò ní claim pé
Ọmọ á máa claim fún Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ claim ilẹ̀ Yorùbá.
àwọn làwọn nílẹ̀? Ìyẹn ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìwó. Ìwó ló ti máa bẹ̀rẹ̀. State wo ló súnmọ́ Ìwó? Àwọn iná afárágbà bó ṣe máa tàn lọ títí nìyẹn. Bí Yorùbá ṣe tàn káàkiri orílẹ̀-èdè ayé, bóyá náà ṣe máa tàn nìyẹn. A dẹ̀ ní ká jẹun tán, ká mú ọwọ́ Ká gbọ̀n kúrò láwo.
ká gbọ̀n. Ká jẹun tó ń kó náà, àwọn tó ń gbọ́n
Wọ́n tún gbọ̀nwọ́ èkuru yẹn, wọ́n tún gbọ̀n sínú ẹ̀ látọwọ́ ìdíṣe Olúwo. So bó bá yá tí gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ọba ọba lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá tó wọn bá fọwọ́sowọ́pọ̀ kọ́ kìlọ̀ fún pé kó so gbéjẹ́ mọ́wọ́ ọ̀ọ́kọ́ kúrò lórí oyè yẹn, ó máa dogun jà ló. Mo fún yín lọ́dún 10, mo fún yín jẹ́ ọdún 15. Nígbà táwọn ọmọ Fúlàní bá mọ̀ bọ́n gbé, mo wo fọ́nrán kan lẹ́nu ọjọ́ 2 ń sìn, ọmọ Fúlàní obìnrin, ó fi ìjáàbù borí. Hello, ó dẹ̀ ìbọn tí èmi fúnra mi ò lè dá nìkan dismantle, ó dẹ̀ dismantle ẹ̀. Ẹ o, ó tún ṣe kí ni, ó tún rí assemble ẹ̀ padà. Ń lanúlẹ̀ tí mò ń wò ni ohun táwọn Fúlàní ń kọ́ wọn ọmọ wọn nìyẹn o. Wọn ò kọ́ wọn ní school o, Wọn ò kọ́ wọn bá ṣe ń gé irin, bá ṣe ń rọ irin o, bó ṣe máa gbébọn tó máa fi pa ènìyàn, òun ni wọ́n ń kọ́ wọn o. Òun lè rí tẹ́lẹ̀ náà ṣe bùtú yá bí ọba yìí. Ìbádẹ́ra kan ṣe kí ni kọ́kọ́ lẹ̀ tó dà, irú wọn ń jọba, irú wọn ò ṣe kí ni kò yẹ lọ́ba. No matter whatever, how beautiful that woman could be, kò yẹ kó lówó lè mú bóbìnrin ṣe pọ̀ tó nílẹ̀ Yorùbá, kó jẹ́ Fúlàní ló máa ṣe kí ni ló máa fẹ́ níyàwó, tó máa máa dó lóyún, tó máa máa bímọ fún. It's a wrong thing, it's a bad omen lórílẹ̀ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èyí tí ṣe àwọn ọmọ Yorùbá, tí Ọlọ́run gbé èyí tí ṣe kí ni Chief Dr. Sunday ọmọ Adéyẹmọ.
Sunday.
Owó bàbá Dami Ìgbòho Òòṣà, according to bí wọ́n ṣe ń pàpèlé ẹ̀ àtàpẹ̀jẹ́ ẹ̀, ẹkùn ọkọ Fúlàní mi mọ̀ pé ẹja sí olóòtú.
Fúlàní.
Bí ó bá jẹ́ wípé Ọlọ́run ò gbé Sunday dìde, Fúlàní á ti borí wa ní ọwọ́ tí wọ́n gbé Nígbà yẹn, Fúlàní á ti ṣe kíni, á ti lé wa, á ti jẹ gàba lé wa lórí nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí.
nígbà náà.
Ah, lẹ́ẹ̀kan sí, mo gbèdè fún èyí tí ṣe Sunday Ìgbòho. Lórúkọ Jésù, ẹ̀mí yín á gùn.
Àmín.
Àlàáfíà ara bá yín gbé o. Ilé bàbá ọmọ ọgbọ ọmọ lẹ́rù wàá délé, àwọn ogun ọ̀run wà lẹ́yìn ẹ̀, àwa náà wà lẹ́yìn ẹ̀. Ilé kòkó ń tagbé, wàá délé. Ẹni tó bá ní kó má délé, òun ló máa tàgbèrè àjò gbé sájò.
Àmín.
Bó ṣe wù bó ṣe rí, òun náà lẹ́gbọ́n yẹn o.
Ẹ ṣé bàbá wa, ẹ já parí ẹ̀ báyìí kó tó di wípé a máa fèyí ṣe lọ nítorí àkókò wa ti lọ díẹ̀. Ẹ jẹ́ á kàn sáré mu ní ṣókí ọ̀rọ̀ ṣẹ̀ríà nílùú Ọ̀yọ́. Ọ̀rọ̀ yìí, à ń pe ọ̀rọ̀ yìí ní òwe, ó ní àrònú. Bàbá, ṣẹ̀ríà, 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 ó mà ti dé ìlú Ọ̀yọ́ báyìí, nípínlẹ̀ Ọ̀yọ́.
Ah, olóòtú, mo ti sọ fún yín láti ìbẹ̀rẹ̀ wa nígbà tí alàgbà Àràbà TV wá interview mi bí, mo pòwe kan, mo ní ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn ló yẹ ká dá ká dẹ̀dẹ̀.
Ká dẹ̀dẹ̀.
Nígbà tá a bá pa gbogbo àwọn ariwo wọ̀nyí, tí àwọn tó wà ní ìjọba wa tó bá ríro, nígbà tó bá yá, a wọlé dé ààfin, a mú ọba. Mo jíṣẹ́ kan lóru láàárọ̀ yìí nígbà tí mò ń ṣèwàásù, ìran tó Ọlọ́run fi fún mi lọ́gànjọ́ òru. Mo pe, mo ní is about 23 hours ago ni Ọlọ́run fi ra ẹ̀ hàn mí lọ́gànjọ́. Mo rí wípé àwọn bandit, agbébọn, wọ́n wọnú ààfin, wọ́n lè da orí àpèrè, wọ́n dá ṣubú, wọ́n fa ọba ṣubú lórí àpèrè. Mi tí ẹ mọ̀ pé ẹ máa bèrè irú question lọ́wọ́ mi, débi pé mo ti máa rántí nínú ẹ tó bá wo, mo ti fi sọwọ́ sí ẹ̀yìn ẹ akọ̀ròyìn, ẹni tó bá wò ó àárín ohun tí mo sọ níbẹ̀, bí Olúwa ṣe fi ròyìn hàn mí ni mo gbé kalẹ̀ rọ́ọ̀. Mi ìfikọ́ pé méjì nínú ẹ̀, mo rí pé àwọn bandit wọ́n tún follow àwọn ènìyàn láti inú ìgbèríko yẹn wá sí ìlú. Wọ́n wọnú ilé kábíyèsí kan, wọ́n fà ṣubú lórí àga, wọ́n dẹ̀ gé orí ẹ̀ dànù ní ti ṣe ìrìnàjò náà. So ìyẹn làwọn nǹkan tí mò ń sọ yìí. Ṣe rí gbogbo ọ̀nà tí Fúlàní lè gbà ni wọ́n ń lò láti ṣe kíni, láti lè rí wípé wọ́n conquer ilẹ̀ Yorùbá. Tó bá dẹ̀ ti lọ conquer ilẹ̀ Yorùbá láti Ọ̀ṣun, Ọ̀yọ́ State, ṣé ẹ mọ̀ pé Ògbómọ̀ṣọ́, ibẹ̀ lógún ti stop ogun Fúlàní Usman Dan Fodio? Ṣé ẹ mọ̀ pé ibẹ̀ ni wọ́n ti pa wọ́n, tó ti dá wọn padà síbi tó ti ń bọ̀? Tó bá jẹ́ bẹ̀ lọ síjú lẹ́sìn, tó ti wọ̀ wípé weak point wọn rèé, weak point wọn rèé, weak point wọn rèé, káràbà Yorùbá lọ túra mú ni, torí pé kí ni odò ọgbà rere. Ohun tí mo máa sọ nìyẹn sìn, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ jẹ́ ọ̀jọ̀gbọ́n àti yé yín ohun tí mo sọ yìí, ẹ lọ dira, Ẹ lọ dira fáwọn ọmọ yín, kẹ́yìn náà pàápàá kẹ́ ṣe kí ni, ẹ lọ dira, torí pé kí ni, tó bá lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa gbé wá lóríṣiríṣi, bóyá kọ́ install ọba ẹ máa wọn, wọ́n ṣáà ti install emir sẹ́kọ̀ọ́, àbí? Sometimes in the past, wọ́n á install ìlú tó bá ti rí pé wọn ò lè rí ibẹ̀ install emir wọn sí, ìlú yẹn ló ń gbógun tì, bíi ti Borno. Wọn ò rí emir install sí Borno, òun lè ṣe tó ń pa wọ́n nípakúpa àti àwọn natural resources tó wà níbẹ̀ yẹn, because nígbò Sambisa there is Philadelphia. Philadelphia is as what? It's as costly as anything. It's more costlier than gold in the market. Philadelphia is a resources, is a new mineral resources tí Ọlọ́run deposit síbẹ̀ yẹn. Bí precious stone ṣe wà ní káàkiri káàkiri, tí gold wà nílẹ̀ ọ̀dọ̀ wa ń bí rẹpẹtẹ, molybdenum and kaolin here and there, bó ṣe wà bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni. So àwọn nǹkan wọ̀nyí lè rí tí wọ́n fi ń pa àwọn ènìyàn nípakúpa, kán lè máa exploit àwọn kinní wọ̀nyí, kán máa kó lọ. Wọ́n náà ti ṣe sẹ́yìn, wọ́n lè sì ń ṣe lọ́wọ́lọ́wọ́. So Sharia tó ń gbé bọ̀ yìí, nígbà tí kì í ṣe pé ìlú olófin, hello, nísìn tó bá jẹ́ pé Yorùbá ti dá nìkan jókòó, tí Fúlàní ti dá nìkan gbé, àti Haúsá wọn lọ́hùn lókè ọ̀yà tí wọn lọ́hùn, wọ́n lè ṣe kíni, wọ́n lè establish Sharia wọn.
Sharia.
Ẹ̀sìn mẹ́ta ló wà lórílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà: ẹ̀sìn Kírísítẹ́nì, ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn Muslim ló wà láyé. So kò wá possible kí gbogbo wa máa jọ gbé pọ̀ bá ṣe ń gbé pọ̀ nínú ohun kan nílẹ̀ tiwa níbí, kẹlẹ́ fẹ́ gbé Sharia wá síbí. Ẹ gbé Sharia yẹn lọ sí ilẹ̀ àwọn tó lẹ̀sìn yẹn, you understand? Ẹ gbé lọ kẹ́ lọ establish ẹ lọ́hùn. Ẹ lẹ níwọ̀n bàtà ti ní òfin tó ń guide wa níbí, constitutional wise, òfin tó ń guide wa wà níbí, òun la dẹ̀ fẹ́ ṣe kí ni, la máa embrace, òun la fẹ́. So tẹ bá sọ̀rọ̀ Sharia, kò sẹ́ni tó kì í dá Sharia tó tọ́ fún ọmọ ẹ̀. Ẹ̀ẹ́ ṣe bọ́ Sharia náà pé, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́ bọ́mọ bá ṣẹ̀, a máa ń nà án, ṣùgbọ́n kì í ṣe pé ẹ gbé wá, ẹ lọ máa gé ìka ẹ̀ kúrò, ẹ ṣá etí ẹ̀ kan kúrò, ẹ kan lẹ́sẹ̀, ẹ gẹ́sẹ̀ kan kúrò. No. Kí àgbà ọmọkùnrin mẹ́rin ẹ kó bọ́ ọmọbìnrin ọmọ 18 years, ọmọ 8 years sùn, kí ẹ wá sọ wípé kọ́mọ yẹn lọ, I mean, no, no, ẹ jẹ́ put ẹ báyìí, kí àgbàlagbà ọkùnrin kó bá ọmọ 8 years sùn, kí ẹ wá ní kí ọmọ yẹn lọ mú ẹlẹ́rìí mẹ́rin géńdé tí kìíní yẹn sojú ẹ̀, kó lọ mú wá. Ẹjọ́ ṣerú ẹ lè ṣẹlẹ̀? Kẹ́lò lẹ fẹ́ fi dá ẹjọ́, bí ò bá ti rí mú wá, kó má rojọ́ yẹn, ẹ ní fẹ́ gbọ́. This are part of Sharia. Ọjọ́ tó ń kà fún mi tí mo gbọ́, ó jọ mí lójú, mo lanú lẹ̀ ni. So gbogbo àwọn nǹkan wọ̀nyí kò normal. It's not normal to me, it's not normal kí Kírísítẹ́nì tó ní òfin tiwọn kó máa ṣe láyè ara wọn, Muslim tó lófin tiẹ̀ kó máa ṣe láyè ara ẹ̀. Universal law tó wá kó wa pọ̀, tó guide wa, kí ẹ máa guide wa lọ, kò jù bẹ́ẹ̀ lọ, olóòtú.
Ha, bàbá, ẹ kú làákàyè.
Ẹ ṣeun.
Ẹ wo gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti tún wo ètò eléyìí, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́, ẹ kú àìbínú. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí lè tẹ́ ń bá ìkànnì Celestial Power pàdé, àwọn bàbá wa tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látàárọ̀, àwọn náà ni wòlíì, ìránṣẹ́ Ọlọ́run Ayọ̀dèjì Akíngbùlùgbé, bàbá tẹ́ ti máa ń jẹ̀gbádùn lórí ọ̀rọ̀ òṣè àṣàlẹ̀ Yorùbá ni àti bó ṣe ń lọ lóríṣiríṣi lórí ìkànnì yìí ni. Tó bá jẹ́ wípé ẹ̀yin ò tí ì tẹ subscribe button yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ subscribe button. Ẹ má gbàgbé, agogo léjíléjí kan wà, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ subscribe button yín, ìyẹn ni notification button, ìyẹn ni ó máa máa ta yín lólobó, tó máa máa gé yín ní kẹ́sẹ́ ní gbogbo ìgbà tá a bá ti ju fọ́nrán wa sórí ìkànnì yìí. Ẹ wò ó, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣe bàbá mi, bẹ́ẹ̀ ti rí aago ọ̀hún bẹ́ẹ̀ nìyẹn.
Ìyẹn ní mọ̀tá yín lólobó. Tẹ́ ẹ bá wá ní nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, ẹ kájá sí abala àríwísí, ìyẹn comment section, kẹ́ ẹ bá wa fi èròǹgbà ọkàn yín, kẹ́ ẹ bá wa fi hàn síbẹ̀. Títí nígbà tá a tún fi pàdé, ire o. Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé, ẹ ṣeun. Seven, an entertaining channel. Keep watching, keep sharing, and comment where necessary. Thank you. Yoruba TV 247.